Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.
Arábìnrin Adédọ́yìn, ìyàwó Evangelist Dáre Melody, jẹ́ ènìyàn tútù, oníwà pẹ̀lẹ́ àti olódodo ènìyàn. Ó dẹ̀ sin Ọlọ́run nínú ìjọ mímọ́ yìí títí tí àkókò fi tó tá a fi sọ pé ṣíwọ́ ọmọ máa bọ̀ láti wá sílé.
Mrs. Adédoyin Adénúgà, èèyàn gidi ni wọ́n, èèyàn pàtàkì ni wọ́n láwùjọ. Wọn ò ní ìgbéraga, ìwà wọn, wọ́n jẹ́ olóòótọ́ ẹ̀dá. Ọlọ́run, èèyàn gidi ni wọ́n. Àwọn àti ọmọ wọn àtọmọ tèmi náà jọ lọ sí school kan náà, ibẹ̀ ni mo ti mọ̀ wọ́n. Bọ́ látìgbà tí mo ti mọ̀ wọ́n, èèyàn gidi ni mo mọ̀ wọ́n sí. Wọn ṣo ní oníwà burúkú. Kọ́lọ́n bá wa fọ̀run kẹ́ wọn, kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere lágbára Ọlọ́run, àmín. Sẹ́lẹ̀tù Ìbẹ̀ṣẹ̀ ni èmi ń lọ. Martins Ọmọbọ́láńlé Ìwàlẹ́wà lórúkọ mi.
Àmẹ́ni tí a bá lọ. Nítorí pé àpàní wà nílé, àpàní wà lájò, ẹyẹ ní báyìí ayé ìṣòro. Coincidentally, orin tí àwọn bàbá wa fi sẹ́nu lẹ́ẹ̀kan gbà tí wọ́n pè mí jáde ni, and ohun tí Evangelist Dare Melody ní ọkàn òun sọ lọ́wọ́lọ́wọ́ ni. Ọ̀pọ̀ ti rìnrìn àjò ayé, òpin àjò kò dára. Wòlíì àgbà ń tan kékeré lọ pa, ilé ayé bí ìṣọ́ra. Gbogbo ẹni tó mọ̀ wọlé àtijáde rẹ̀, ṣọ́ra fún wọn torí ayé ti lé. Dóyin, lọ sinmi láyà Jésù, lọ sinmi láyà Jésù. Onírò bínú jẹ́ ọkàn, lọ sinmi láyà Jésù. May your soul continue to rest in the perfect peace of the Lord.
Adédoyin ti ṣe wọ́n tó lè ṣe. Ó fi dà lélẹ̀ lẹ́sẹ̀ Jésù. She came, she saw, and she conquered. That is why Evangelist Dare Melody, relax, the Lord is with you. Gbogbo èèyàn ọmọ Adédoyin pátápátá, ẹ ṣera yín ní ọ̀kan. The Lord will see you through. Nínú ìrìn àjò mi, bẹ́ẹ̀ ni mo kọrin. Mo ń tọ́ka sí Calvary níbi ẹ̀jẹ̀ náà. Ìdánwò lòdì nínú lọ́tà gbé dìde. Jésù ló tọ́ mi lọ ìṣẹ́gun. Kẹ́lẹ́ Jésù, àmọ́ fẹ́ rí Jésù, kí n máa wojú rẹ̀, kí n máa kọ́ rí títí nípa oore rẹ̀ nílùú ògo ni kí n gbóhùn sókè. Pé mo bọ̀ ìjà tán, mo dé ilé mi. Hallelujah.
Jerusalem tọ̀run, orin ní ìlú mi, ilé mi bí bá mi, ẹkún ìbùkún mi, ibi ayọ̀ nígbà wo lèmi yóò ojú rẹ̀, Ọlọ́run mi? Òrùn kì í rọ̀ níbẹ̀, bẹ́ẹ̀ ni kò sóṣùpá o, àkórà ìwọ̀nyí, Kristi ìmọ̀lẹ́gbẹ́ lóyún ibi ayọ̀ nígbà wo lèmi ojú rẹ̀, Ọlọ́run mi. Ẹ̀yin ọmọ, ẹ má ronú mọ́ o, Dóyin lọ sí mi ní. Ẹ̀yin ọmọ, ẹ má ronú mọ́ o, màmá lọ sí mi ní. Dáre, má ronú mọ́, àní kò má ra tẹ̀yìn mọ́. Tó bá ti rà tẹ̀yìn wá, ẹkún màmá gùn ẹ ló gbogbo jọ. Alẹ́ yìí ọmọ, ẹ dákun, ẹ má ronú mọ́ o, Dóyin lọ sí. Ẹ̀yin èèyàn mi, jẹ́jẹ̀jẹ́ o, torí báyìí là ń ṣe é tàǹkọ́ bálágì jù o. Ẹ̀yin èèyàn mi, jẹ́jẹ̀jẹ́ o, làǹkọ́ bá níbùdó o.
Ọmọdún yìí ló sọ wípé màmá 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 wọn mo mọ̀ tó dá wọn lójú. Ìrírí ayé ló mọ̀, ó sọjọ́ ó ṣe bẹ̀bẹ̀ nínú ayé wọn o. Kò ní jẹ́ káwọn pàgbà ní wèrè. Ó ní bí mo gbóná màmá mi àpọ̀n mi sẹ́yìn. Bí mo gbóná mọ́ sí mi àfò gbogbo sílẹ̀. Màmá mi mẹ́ra gbàgbé rẹ̀ o. Yes, please.
Orúkọ mi ni Sister Arogundade from New Covenant Cathedral, CCC Ìgbẹ̀rígbẹ̀, Lagos. Oh, Mrs. Adedoyin has been a wonderful woman. Wọ́n jẹ́ ìyá tó dára lọ́pọ̀lọpọ̀. Àtìgbà tí mo ti mọ̀ wọ́n, ìwà rere, wọ́n jẹ́ olótìtọ́ ènìyàn, wọ́n jẹ́ èèyàn tó kóyàn mọ́ra. Mo gbàdúrà fún wọn ní wákàtí ọ̀wọ̀ yìí kí Ọlọ́run olújọ mímọ́ kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Àmọ̀ràn tí mo gba gbogbo àwọn ènìyàn, yálà ọkùnrin àti obìnrin, ni pé kó fi ara sin Ọlọ́run, nítorí pé ilé ayé yìí ìwọ̀nba díẹ̀ ni. Ká sin Ọlọ́run ní ọ̀nà tó tọ́ àti tí ó yẹ, ká dẹ̀ fi àwọn ọmọ wa sínú ìlànà tí Ọlọ́run kò ní jẹ́ ká kábàámọ̀ ní ọjọ́ ìkẹyìn. Orúkọ mi ni Sister Arógundádé from NCC New Covenant Cathedral, Gbẹ̀rígbẹ̀.
Ọ̀rọ̀ ìlà ọ̀sán gbà tí bàbá bá gbé wá, gbé ọmọ sí wọn kó máa bọ̀ wá jí iṣẹ́ rẹ̀ o. Mọ́mí wá rojọ́ o, dádì wá ro tiẹ̀, wá ro tiẹ̀ lọ́jọ́ yẹn, lọ́jọ́ ìdájọ́ o. Ojú fún ojú, gbogbo rẹ̀ á pín lọ́jọ́ kan. Èyí fún èyí, ìmúlẹ̀ mọ̀fọ́. Ohun tó báyé ṣe, dádì mọ́mì wàá ro wọ́n lọ́kọ̀ọ̀kan. Ẹ múra ṣe rere o, kí ìgbà tó lọ tán wàá kàn sọ wípé Jésù má gbàgbé mi ní ìgbà tó bá dé jọba rẹ̀. Jésù má gbàgbé mi ní ìgbà tó bá délé ológo. Ah, mo fẹ́ bá ọ lọ o, dádì, mo fẹ́ bá ọ lọ. Mo fẹ́ bá ọ jọba o, Jésù jẹ́ kí n bá ẹ wọlé. Doyin ti lọ o, ó ti kúrò nínú ayé o. Gbogbo yín tó kù, ó yá, ẹ jẹ́ ká ṣe rere. Doyin àrò tiẹ̀ o, ìwọ náà àrò tiẹ̀ lọ́kọ̀ọ̀kan o. Ẹ múra ṣe rere o, kí ìgbà tó lọ tán. God bless you.
Mo kí àwọn bàbá mi ìrìnsà. Mo kí gbogbo àwọn ènìyàn tó wà níbí, agbó ara fẹ́ra. Mo dẹ̀ kí ẹ̀gbọ́n mi àti àwọn àbúrò mi. Àjòjì la jẹ́ láyé. Àjòjì la jẹ́ láyé. Ó tilẹ̀ wù káyé ìlàdùn tó, a ó padà lọ́jọ́ kan. Ilé ayé yìí àwa ọjà ni. Ọ̀run máa ti kọjú kò sáwáyé máa kó gbogbo wa là ń lọ. Ikú tó pa babaláwo bí ẹni tí ò mọ fá, òun ló pa oníṣègùn bí ẹni tí ò lóògùn.
Adédọ́yìn, mo sọ pé àwọn tó wáyé àná ti lọ, àwọn àtàwáyé òní máa lọ, àwọn tó ń bọ̀ láyé ọ̀la wọ́n máa lọ, àwọn tó wáyé àná ti lọ, kò sẹ́ni tí ò ní kú. Àwọn àtàwáyé òní máa lọ, àwọn tó ń bọ̀ láyé ọ̀la wọ́n máa lọ. À ń ṣe dárò lẹ́yìn Adédọ́yìn, tó bá dọ́rùn kó sọ̀rọ̀ rẹ̀. Má jẹ́ kònó kó má jókòó, ohun tó bá ń jẹ lájúlé ọ̀rọ̀ ni kó máa jẹ. Àwọn ọmọ ń ṣe dárò lẹ́yìn yẹn, Dáre Melody ṣe dárò lẹ́yìn yẹn. Ẹgbọ́n, àwa táwáyé àná ti lọ, àwa táwáyé òní máa lọ, àwọn tó ń bọ̀ láyé ọ̀la.
Àpàdé lẹ́sẹ̀ Jésù, ìyẹn ní kókó. Níbi tí a ò rí ara wa, ìyẹn máa ṣe ń gbọ́ o. A rí ara wa, ó dájú tá a bá wà nínú Kristi. A ò lè mọ́ra wa tó bá.
Lọ́jọ́ yẹn Jésù mi ló ṣe alága.
Mo kí ẹ̀yin bàbá bàbá lórúkọ Jésù, iṣẹ́ ìránṣẹ́ tẹ́ ẹ̀ ṣe, ẹ máa ṣe gbadé ògo lórúkọ Jésù. Mo mọ àǹtí Doyin like bí 20 years ago. Mo sọ fún Melody pàtàkì wà ní studio níbi 2 weeks ago pé mummy ẹnìkan mo náà àlàáfíà lọ wa. Melody fẹ́ lọ sí Canada. Mo wá imagine pé tó Melody bá ti dé Canada tí nǹkan báyìí fi yóò ṣiṣẹ́ lẹ́ńkọ́. Ọlọ́run yìí bá tóbi o. Torí tí kò bá sí, a ò ní níbẹ̀rù Ọlọ́run tó dá gbogbo wa sáyé. Ikú tó pa Adédoyin, òun ni yóò pa àwọn tó ń bọ̀ lẹ́yìn wa. Ẹ̀jẹ̀ àgbáyé ṣe rere. Torí ẹ mọ́ kó ojú òkò di àfẹ́bọ̀jọ́ lọ ẹnu sàǹtọ̀fọ́. Lékelèké lọ láàrin àwọn ẹyẹ tó ń gbẹ fún. Torí ikú àpá babaláwo bẹ́ni tí ó gbọ́ fárí. Ikú àpò oníṣègùn bẹ́ni tí ó gbégbó. Ikú àpá lékelèké bẹ́ni tí ó dábẹ̀ fún báláwo. Bí eré bí eré he, alábọ́run mà ti dẹ̀wò. Ẹni rere ti fa yóò sì sílẹ̀, ó di gbére. Àti Dóyin ti lọ o, àbọ̀ ló má dá o. Ronú ìwọ pé ní ronú rẹ̀ wò. Ronú kó bá jẹ́ gbádùn máa fura. Ọjọ́ tó sùn láyé tó lajú sájúlé ọ̀run. Àbí ìwọ erùpẹ̀ lásán kọ́, tàbí jáde nínú obìnrin. Ológun ẹrú borí wọn fa ọkọ̀, ó fi sílẹ̀ lọ́jọ́ kan. Ronú kó bá jẹ́ gbádùn máa fura. Ayé lọ́jà, ọ̀run ní ilé wa o. Ẹ bá jẹ́ ká ṣe rere nítorí àti sùn wá. Ayé lọ́jà, ọ̀run ní ilé wa o. Ẹ bá jẹ́ ká ṣe rere nítorí ọjọ́ ọ̀la. Torí pé ọ̀pọ̀ ló wá ilé ayé wọ̀nyá tó bá yẹ ọmọ ọlọ́mọ jẹ́. Wọ́n sì gbàgbọ́ wípé ẹ̀san àkébó lọ́jọ́ ọ̀la. Omi asán nífẹ̀ẹ́ nìyàn láti fọkàn fún ìṣúra ayé tí wọ́n fún lọ. Ó yẹ ká wá kójọ ká ṣiṣẹ́. Iṣẹ́ tí Kristi rán èyí yóò wá pàdé tí bàbá ṣe lè rẹ̀ fún wa. Ó ní ẹlẹ́ṣẹ̀ wá sọ́dọ̀ Jésù fún ìgbàlà rẹ̀ lọ́fẹ̀ẹ́. Jésù pé ọ́ lóhùn kẹlẹ́ pé ọmọ máa ṣáàtò lọ. Kí là ó ro, kí là ó ro, kí là ó sọ bàtí bàbá bá pè wá pé ọmọ ṣíwọ́ kó máa bọ̀ wá jíṣẹ́.
Hallelujah. Mo kí ọ̀gá mi Melody pé ẹ kú ara fẹ́ra. Mo dẹ̀ kí gbogbo àwọn bàbá bàbá nínú Olúwa. Lórúkọ Jésù, iṣẹ́ ìríjú yín kò ní bàjẹ́. Èmi ò mọ ìyàwó ọ̀gá mi, mi ò rí wọn rí. Ṣùgbọ́n láti àná tí mo ti dé sí ibí báyìí, mò ń gbọ́ gbogbo iṣẹ́ dáadáa eléyìí tí wọ́n ṣe kí wọ́n tó fi dà lélẹ̀. So mo gbàdúrà pé iṣẹ́ rere yẹn á máa tọ̀ wọ́n lẹ́yìn. Mo fẹ́ kí eléyìí jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwa tí a wà níbí báyìí lónìí, because wọ́n ní kò sí ìwàásù fún òkú, ṣùgbọ́n àwa tí ẹ̀mí tó sì wà nínú wa, òun ló máa jẹ́ kí n kọrin yìí pé ó ọmọ mi, bóyá lọ́la ó lè rìnrìn àjò. Ibikíbi tí ó bá lọ, Lọmọ yóò jẹ lára bàbá? Irú ogun wo lọmọ fẹ́ jẹ lára màmá? Fèyí kọ́gbọ́n o nítorí ọ̀la. Ó ní ẹ má má jẹ́ ká gbàgbé o. Wípé àjò láyé yìí, ọ̀run nílé wa. Torí oníkàlùkù tí ń mọ́jà lọ́jọ́. Àkókò ń lọ, ilé ń ṣú ẹ̀. Tílé bá ti ṣú, dandan ní ká relé o. Àjò ayé yìí, ọ̀run nílé wa.
Síónì o, ìlú ayọ̀, yeah. Jerusalem o, Jerusalem, yeah. Ìlú ògo. Àfìgbà tí ó, àfìgbà tí ojú mi bá rí o. Gbogbo wa pátá la máa gbàgbé o. Ìyá tí mo yẹ. Síónì o. Síónì o. Adédoyin ti gbàgbé gbogbo ìyà pátá o. Síónì o. Ó wá kù sẹ́mi àti rẹ lọ́wọ́ kí a ronú o. Wípé tí ìpè bá dún lónìí, ṣá máa bá bàbá mi ìjọba o. Ọ̀pọ̀ ló ń bẹ láyé bí ẹni tí kò sí mọ́. Ọ̀pọ̀ wà láyé ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ó ti gba ọkàn gbogbo wa jọ. Àní pé Jerusalem ìlú ògo yìí o. Ẹlẹ́ṣẹ̀ kò máa nílé débẹ̀ o. Jerusalem o. On behalf of General Prince Adekunle's children, Mr. Dare Melody has been a family to us. We are so close, we are family. In fact, when I heard about it, I was very shocked. Ìgbà tí mo ní tí mo pè wọ́n pé ṣé ẹ ti lọ pé pásítọ̀ kan gbàdúrà, wọ́n dẹ̀ fọ̀rọ̀ mi ṣe ní. Because they were like, àti ń gbàdúrà yẹn látẹ̀ẹ̀kan náà, àti ń gba ìyàpọ̀tà ìyàpọ̀tà ni wọ́n wá ní àti ń gbà látẹ̀ẹ̀kan. So we bless the name of the Lord because she has spent a glorious life.
Aago ọwọ́ wa ń ka ìṣẹ́jú wa. Bí rere ló mọ̀, ọ̀rẹ́ dákun máa ṣe o. Bí búburú ni, ọ̀rẹ́ múra síṣẹ́ rẹ o. Oore àtìkà kò séyìí tó pé o. Aago ọwọ́ wa ń ka ìṣẹ́jú wa. May our soul rest in perfect peace.
Mo kí Evangelist Dare Melody. Ọlọ́run wà pẹ̀lú yín, pẹ̀lú àwọn ọmọ. Mo kí gbogbo wa. Ohun ẹyọ kan tí mo máa sọ ni pé kí gbogbo wa wo iṣẹ́ wa. Nígbà tí ìpè bá dún, kí ló máa ká mọ́ wa lọ́wọ́? Orí ẹyọ kan yìí ni mo kàn fẹ́ fi mú Evangelist Dare Melody lọ́kàn mi. Hallelujah. Hallelujah. Ìjà dópin, ogun sì tán, Olùgbàlà jagun mọ́lú, orin ayọ̀, orin ayọ̀ la ó máa kọ. Wòlíì ẹ ṣọ́ra rẹ, àríran ni ẹ ṣọ́ra ẹ. Ẹni tó lẹ́bùn ni ẹ ṣọ́ra rẹ o.
Ẹni tí iṣẹ́ rẹ̀ jóná ló bù ṣe. Ẹni tí iṣẹ́ rẹ̀ jóná ló bù ṣe. Ìbínú. Rest in perfect peace. Rest in perfect peace. Rest in perfect peace. We shall see you no more.
Hallelujah. Hallelujah.
Ẹsẹ̀ mẹ́fà màláyé o. Ilé ayé yìí ò ṣe é mọ́. Rántí ẹlẹ́dàá rẹ̀ o nígbà tó ń dòyún gbà fún ọ. Torí a ti fi lélẹ̀ fọ́mọ ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo, lẹ́yìn rẹ̀ ìdájọ́. Iṣẹ́ ọwọ́ wa ni yóò máa tọ̀ wá lẹ́yìn. Òjìji ayé wa lẹ́lẹ́rìí wà ohun àgbáyé ṣe. Jésù ní ìbálòpọ̀ ọkọ̀, ẹ má ṣe jẹ́ òfò. Olùtọ́kọ̀ wọn ní Jésù, olùwọ̀kọ̀ wa kú. Melody, ẹ má ṣe bẹ̀rù, ẹ kún fún ayọ̀ nítorí Jésù lọ́gàá ọkọ̀. Bó ti wù kí jìnnà létò yóò mú
Ìránṣẹ́ ni kú ara láti máa mẹ́nìyàn. Ọfà àtàmátàsé ń bẹ lọ́wọ́ rẹ̀, tó bá ta á fún ọ, ẹ̀mí á jáde lára rẹ̀. Àfi kó o gbà ká mọ́, tó bá jẹ́ wọn ní kókò ò gbọ́dọ̀ já pátá. A ó kọrin mímọ́, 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 yíká orí ìtẹ́ Ọlọ́run àwọn kérúbù. Àwọn àgbààgbà 24 wọ́n júbà ọba àwọn ọba. Ẹ̀dá alààyè mẹ́rin wọ́n fi ìyẹ́ fò fáyọ̀. May our soul have rest, please. Thank you.
Praise the Lord.
Ẹ pàtẹ́ fún ìbò.
Yeah, èmi ò ní orin tí mo fẹ́ kọ. Ẹni tó bá fẹ́ gbọ́ orin mi kó lọ wo àwọn fíìmù tí mo kọrin sí. Ṣùgbọ́n mo fẹ́ sọ ìtàn kékeré kan fún yín. Àwọn ọmọ ìyá mẹ́ta kan wà. Ẹ má bínú sà, dáàdi ètò ìjọ.
Hallelujah. I'm in charge. Hallelujah.
Hallelujah, sir.
Hallelujah.
Ìgbàgbọ́ tẹ́tí rẹ̀ sílẹ̀ o. A ti gbọ́ ìtàn kékeré. Àwọn ọmọ ìyá mẹ́ta wọ̀nyí wà o. Orúkọ ìkíní lẹyẹ àdàbà. Orúkọ ìkejì ní ọ̀pọ̀lọ́. Orúkọ ìkẹta erin àjànàkú o. Ó wá dọ́jọ́ kan, àwọn ọmọ ìyá mẹ́ta wọ́n pinnu pé wọ́n láwọn fẹ́ sáré kó lè mẹ́ni tó lè sáré jura wọn lọ. Wọ́n dájọ́ ọjọ́ pé o, wọ́n dágbà ìgbáko, ẹyẹ àdàbà ló kàn fò lọ. Ọ̀pọ̀lọ́ tẹ̀lé o, erin àjànàkú o. Ìyẹn wọ́n bọ̀ lẹ́yìn wọn, kò pẹ́ kò jìnnà, erin bá ọ̀pọ̀lọ́, erin tẹ ọ̀pọ̀lọ́ pa. Ọmọ ìyá mẹ́ta wá kù méjì o. Ọmọ ìgbàlà tẹ́tí lẹ́kọ̀ọ́. Ẹyẹ àdàbà láyé tó ń fò lọ, ọ̀pọ̀lọ́ lọmọ ènìyàn tí ń sáré tẹ̀ láyé. Erin àjànàkú ni kú tí ó pa kó wá gbogbo wa. Onígbàgbọ́ tẹ́tí rẹ̀ sílẹ̀ o. Ọmọ ìgbàlà tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ẹni tó bẹ̀rẹ̀ àjò ló yẹ kó parí àjò. Bàbá lókè jẹ́ kájò mi bọ́ sí o. Adédọ́yìn o, Adédọ́yìn o, Ayọ̀dàrẹ́ Melody, ìgbẹ̀yìn ẹ ti dára o. Ẹni tó bẹ̀rẹ̀ àjò ló yẹ kó parí àjò. Bàbá lókè jẹ́ kájò mi bọ́ sí o. Adédọ́yìn o, ìgbẹ̀yìn ẹ á dára, ìgbẹ̀yìn ẹ á dára o. Bàmí Dáre Melody, Bíbélì ò sọ fún wa wípé tí a bá gbé Bíbélì dání pé a ò ní rí ìdojúkọ tó lágbára. Ara ẹ̀ ní eléyìí tí ẹ rí ní ọjọ́ tòní. Ní orúkọ Jésù, irú eléyìí ò ní ṣẹlẹ̀ mọ́. Ayọ̀ ló máa kẹ́yìn eléyìí. God bless you.
Bìrì bìrì ojú ọ̀run ṣú. Bìrì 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 ojú ọ̀run yà. Ẹ wá wá Adédoyin lóde ọ̀run o. Màmá ti lọ, a ó pàdé létí odò. Tẹ̀sẹ̀ áńgẹ́lì ti tẹ̀ ooo tó mọ́ dára bí Kristẹni tí ń ṣan lẹ́bàá ìtẹ̀nà, a ó pàdé. A ó pàdé létí odò. Odò dídán, odò dídán, odò dídán, ọ̀nà. Lẹ́bàá odò tí ń ṣan lẹ́bàá ìtẹ̀nà.
Ọlọ́run rẹ̀ sọ fún èmi àti pẹ́lẹ́mì kúkúrú ni wá. Ní 9 minutes, same thing ló happen, sir. Bíbélì pa ti fi fún ènìyàn láti kú ní ẹ̀kan ṣoṣo. Ó ní lẹ́yìn ikú ìdájọ́ ni. Because ohun táwọn èèyàn fẹ́ máa gbà lọ́tún lọ́sì bí àtòrí pa lọ́bì kan ni. No, I have the result with me. Ká ní pé mo rí ní birthday wo mò ń ṣe tí mò ń jó. Bẹ́ẹ̀ni kan bá ní pé lẹ́yìn ó dùn mí, wọ́n náà pàyàwó ẹ̀ wò kó bó ṣe ń rí. Ah, ọ̀rọ̀ burúkú ló ṣẹlẹ̀ inú ilé Òdùnnúgà. Bàbá mi wà láyé, ó wà l'Amẹ́ríkà. 86 years ni bàbá mi and he's very healthy. Bàbá tó bí ìyàwó mi sì wà láyé, kò ń ṣe pé bàbá bàbá mi ni, kò ń ṣe àná. Torí every time máa pè wọ́n ló dádì, báwo ni iṣẹ́ lògùn iṣẹ́ kò sí wàhálà. Ṣùgbọ́n bí kú bá dé sáà, kí la lè bá Ọlọ́run sọ? Àwọn kan ń sọ káàkiri bóyá orí òkè tó lọ, kò ń ṣe pé orí òkè tí ìyàwó mi lọ o. Àti nọ́ọ̀sì kìíní yẹn tẹ́lẹ̀. Wọ́n ní èèyàn ní high cholesterol, ó ti di gbogbo àti yẹn. Tí n bá mọ̀ kí ni mo fẹ́ ṣe lọ sórí òkè, ọjọ́ tí mo lọ orí òkè òun ló tún lọ ra èso. Àti housemate mi ń bí wọ́n jọ lọ sí sábó ni lọ ra èso almost 70,000. Mo ní bẹ́ẹ̀ bí sọ pẹ́ níwájú Olúwa. Ohun tí mo dúpẹ́, mo rẹ̀ fẹ́ káwọn media read yẹ wọ́n record. Mi ò ṣáwó, mi ò dẹ̀ ní ṣe awo tí mo fi jáde láyé. Ẹni sùúrù sá, ẹni sùúrù sá. I need to correct something outside there. Ẹ má bínú sá, mo tún sọ lẹ́ẹ̀kan sí ẹ quote mi lẹ́niwẹ̀. Ẹ ń bá rí pé mo bá wọn jẹ́ lady kó wá sọ, mi ò ṣáwó. Èmi Olúwa dá mi láre Òdùnúgà, mi ò dẹ̀ ní bá wọn ṣáwó. Ṣùgbọ́n mo gbàgbọ́ nínú orúkọ Ọlọ́run Saint Moses Orímọládé, ọmọ tí wọ́n láṣẹ. Ọmọ kérúbù ni mí o. 2004 ní olùṣọ́ Joseph Sunday kọ́lọ́n bá mi fọ̀rọ̀ kẹ́. Ó wà ní grammar school ló wá, ó ní olùṣọ́ ló humble báyìí. Wọ́n dẹ̀ kọrin kan, ká ṣiṣẹ́ fún ìwẹ̀ nù mọ́ ẹ̀mí wa. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ fún ìjọ Jèhófà. Ká sì rántí. Èyí ni yóò mú wa gbà
Wa ni yóò dúró níwájú Olúwa àti ewé àti àgbà. A ó rojọ́ wa. Ó ní gbogbo ayé ló ṣẹ̀ tí wọ́n sì kùnà ògo rẹ̀. Ó ní ẹlẹ́ṣẹ̀, orúkọ Jésù yóò gbà ọ́ là. Ẹ sà, bóyá wọn ló máa kàn lọ́la, bóyá wọn ni, bóyá èmi ni. Ibi tá Adédoyin lọ, mò ń lọ bẹ̀ náà. Gbogbo ala máa kú. Ẹnìkan ní mi ò túnú ilé mi ṣe. Wo àwọn ọmọ mi bó ṣe rí, wo ìyàwó mi bó ṣe rí. Ẹ wọ́n ń sọ oríṣiríṣi káàkiri. I don't bloody care. Ohun tó bá wu anybody kó sọ.
Hallelujah.
Obìnrin tí wọ́n fi ń tọrọ ìyàwó ni o. Obìnrin tọmọ lè wò pé, ah, ó dẹ̀ wù mí kí ìyá yìí jẹ́ ìyá mi. Obìnrin tọkùnrin lè wò pé ó wù mí kọ́mọbìnrin jẹ́ aya mi. Tẹ́wà nìkan kọ́, ṣùgbọ́n ní ti ìwà, ní ti ìṣe, ní ti ìpamọ́ra, ní ti ìwà ìrẹ̀lẹ̀, ní ti ìṣàánú, gbogbo rẹ̀ ló ní. Gẹ́gẹ́ bí Bíbélì ti sọ fún wa, ó ní wọ́n máa fi orúkọ rẹ̀ tọrọ. Obìnrin yìí ṣe fi orúkọ ẹ̀ tọrọ.
Ẹgbẹ́ lẹ́nu ọ̀nà àwa tẹ procession láti bẹ̀ wá. Oníkòkò tùràrí. Àdènà mẹ́ta tó tùràrí àgbélébùú àtẹlẹ ìyàsímímọ́. Ẹ dìde, ẹ dìde, bàbá tó kú, ẹ dìde. Ẹ dìde dúró. Gbogbo èèyàn, ẹ dìde dúró. Ẹ dìde dúró, ẹ dìde dúró.
Orúkọ mi ni Prophet Dr. Sam Olúwatósìn láti Olúwaṣẹ Parish 1 ní Òwòrò Ṣòkí. Àmọ̀ràn tí mo lè fún wa ni pé ká tọ́jú iṣẹ́ rere, ká fi ìwà kún ẹ̀sìn, torí pé a ò mọ ìgbà tí àkókò tí a lè kọ́ wá pé ká ṣíwọ́ iṣẹ́ láyé yìí láti máa bọ̀ ní ọ̀run. So mo gbàdúrà pé bó ti wù ká pẹ́ tó láyé, a ò ní fi ayé yìí ba ọ̀run wa jẹ́. Àdúrà mi sí àwọn ọmọ àti ọkọ ni pé k'Olúwa kó dáàbò bò wọ́n lẹ́yìn papòdà, ìkí àlàáfíà kó jọba láyé wọn, kó má rí àtẹ̀yìnkú mọ́. Jésù Olúwa wa.
Hallelujah. Afẹ́ olúmọ̀lọ́ ọ̀pá tó ti wáyé láago 7, àgbọ̀dọ̀ ní ìsàgò 3. Ó tẹ̀sí wákàtí káwọn akẹ́rì yọ wákàtí ẹ̀. Àtàgò 4 láti máa yírí ẹ̀ padà kábẹ̀rẹ̀ sí sọ̀tọ̀ náà. Ó máa sọ̀rọ̀ láti títí di 40 days. Ó máa fi wà lẹ́nu bòdì. Àwọn ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Ó lè kó mọ̀ wáyé àwọn àwọn gbogbo tó ṣe láyé. Hallelujah. Orí ẹ̀dá ẹsẹ̀ dà bí ẹsẹ̀ sí bí mo wà.
Hallelujah.
Ọba Sọlọmọnì nínú ìwé rẹ̀, ó ní rántí ọjọ́ alẹ́. Wọ́n ní bẹ́ẹ̀ nìyẹn bá mọ ibùsùn rẹ̀, àárọ̀ ni ó ti tún bẹ̀ ṣe. Ó ní ká rántí ẹlẹ́dàá wa lówùúrọ̀ kùtùkùtù níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọjọ́ ayé wa, kó tó dìgbà tí a ò ní ní ipá mọ́, tá ò ní ní agbára mọ́, tójú yóò máa ṣe báyìí báyìí, ẹ̀dọ̀fùkù, ẹ̀dọ̀fúrú, kíndìnrín àti ọkàn àti ẹ̀dọ̀fùkù àti gbàgbà tí gbogbo wọn ò ní lè ṣiṣẹ́ dáadáa mọ́, tí ojú pàápàá máa ṣe bàbà, ẹsẹ̀ á ti máa yẹ̀ lórí ìké, tẹ́ni a máa sọ pé òun ò ní ní dúndùn nínú ọjọ́ alẹ́ òun. Báwo ló ṣe lo ọjọ́ àárọ̀ ẹ̀ sí? Ní kùtùkùtù òwúrọ̀ tí gbogbo wa jọ wà yìí, ẹni tí ò tí kú, mo wò pààrọ̀ lóyè wà. Ẹ jẹ́ kí á dù ká sin Ọlọ́run, ká fi Ọlọ́run pè, ká fi Ọlọ́run pè, ká fi Ọlọ́run pè, ká pè ní bàbá, ká pè ní Ọlọ́run, ká mọ Ọlọ́run tá à ń sìn, ká sìn tọkàntara, ká má fi ìmẹ́lẹ́, ká má fi ìjà, ká má fi asọ̀, ká má fi ọ̀tẹ̀, ká má fi jàǹbá ara wa, ká má fi sin Ọlọ́run. Ìfẹ́ ni ká fi sin Ọlọ́run, ìrẹ̀lẹ̀ ìpamọ́ra ni ká fi sin Ọlọ́run, òtítọ́ ni ká fi sin Ọlọ́run. Ó láwọn tó sin baba yóò máa sin baba lé ẹ̀mí àti lé òtítọ́.
Àwàjá, àwàjá. Ayé àwàjá. Kẹ́nikẹ́ni má sí lórí kò. Àwàjá. Àwàjá. Àwàjá.
Ọ̀gbẹ́ni tí ń sáré jù.
Jésù wípé, èmi ní àjíǹde àti ìyè. Ẹnikẹ́ni tí ń bẹ láyé tí ó gbà mí gbọ́, yóò tilẹ̀ kú yóò yè. Ẹnikẹ́ni tí ń bẹ láàyè tí ó sì gbà mí gbọ́, kì yóò kú láéláé. Àwọ̀jà. Àwàjá. Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. Ẹ gba Ọlọ́run gbọ́ kí ẹ sì gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà níbẹ̀. Ìbá má ṣe bẹ́ẹ̀, mi ìbá ti sọ fún yín torí tèmi lọ pèsè àyè sílẹ̀ fún yín. Bí mo bá sì lọ pèsè àyè sílẹ̀ fún yín, èmi ó sì tún padà wá láti mú yín lọ pé níbi tí èmi gbé wà, kẹ́yìn kó lè wà níbẹ̀ pẹ̀lú. Àwùjá. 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 Àwùjá.
Àwàjá. Àwàjá. Àti èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè, àti òun bí ẹni ìkẹyìn ni yóò dìde dúró lórí erùpẹ̀ ilẹ̀ yìí. Bí kòkòrò tilẹ̀ bá ẹran ara mi yìí jẹ́, bí irú èyí ni, àti láìsí ẹran ara mi ilé mi yóò rí Ọlọ́run, tí ojú mi yóò sì wò ó, tí kìí sì ṣe ti ẹlòmíràn. Àwàjá.
Àwàjá, àwàjá nínú ayé. Àwàjá, àwàjá, àwàjá nínú ayé.
Nítorí a kò mú kó wá sí ayé yìí, ó sì dáni lójú pé a kò lè mú kó ń jáde lọ. Olúwa fi fún ni, Olúwa sì tún gbà padà. Ìbùkún ni fún orúkọ Olúwa. Àwàjá.
Àwàjá, àwàjá nínú ayé. Àwàjá, àwàjá, àwàjá nínú ayé.
Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. Ẹ gba Ọlọ́run gbọ́ kí ẹ sì gbà mí gbọ́ pẹ̀lú. Nítorí nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà níbẹ̀. Ìbá má ṣe bẹ́ẹ̀, èmi ìbá ti wí fún yín tẹ́lẹ̀ pé kémi lọ pèsè àyè sílẹ̀ fún yín. Mo bá sì lọ pèsè àyè sílẹ̀ fún yín, ni ó sì tún padà wá láti mú yín lọ sọ́dọ̀ èmi tìkálà mi, pé níbi tí ẹ̀yin gbé wà, kẹ́yìn kí ó lè wà níbẹ̀ pẹ̀lú. Àwòjá.
Àwàjá, àwàjá nínú ayé. Àwàjá, àwàjá, àwàjá nínú ayé.
Àti èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè, àti pé òun bí ẹni ìkẹyìn ni yóò dìde dúró lórí erùpẹ̀ ilẹ̀ yìí. Bí kòkòrò tilẹ̀ bẹ rárá mi jẹ́, àti láìsí ẹran ara mi, bí irú èyí ni lójú mi yóò wo Ọlọ́run tí kìí ṣe ti ẹlòmíràn. Àwájà.
Àwàjá, àwàjá, àwàjá nínú ayé. Àwàjá, àwàjá, àwàjá nínú ayé.
Àwájà.
Àwàjá, àwàjá, àwàjá nínú ayé.
Torí a kò mọ nǹkan wá sí ayé yìí. Ó sì dáni lójú pé a kò lè mọ nǹkan jáde lọ. Olúwa fi fúnni, Olúwa sì tún gbà padà. Ìbùkún ni fún orúkọ Olúwa. Àwọn jẹ.
Àwàjá, àwàjá, àwàjá nínú ayé. Àwàjá, àwàjá, àwàjá nínú ayé.
Àwọ̀já.
Àwàjá, àwàjá, àwàjá nínú ayé. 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 Àwàjá, àwàjá,
Orí ẹ̀dá, orí dà.
àwàjá nínú ayé.
Ó ti lọ́wọ́ àbí?
Àwàjá,
Alóbi ń ṣe. Èmi ò láìpẹ́.
àwàjá,
Ó ta fẹ́ lọ sílẹ̀.
àwàjá nínú ayé. Àwàjá, àwàjá, àwàjá nínú ayé.
Orúkọ mi ni Olúwatósìn Ọláwépọ̀. Mo ti bá Bọ̀dá Dáre, Dáre Melody kọrin for so many years. I've been in the band for like years ago, like 19 years ago. Then mọ́mí ẹni Àǹtí Doyin tó kú, èèyàn dáadáa ni sí mi. Mo rántí nígbà yẹn tí wọ́n kọ́ bí first born mi. Tá a bá fẹ́ lọ sí show, ọ̀dọ̀ wọn ni máa fi sí ní Kòròdú bí báyìí. For like 3, 4 days, she will take care of my children as her own. She loved me with all heartedly. She's nice. She's humble. She's good. She's so good to me. Èèyàn dáadáa ni wọ́n. She's so good to me. Ó dẹ̀ ó wà, it's very very painful. But a dúpẹ́ fọ́lọ́run, alápàdúpẹ́, we have to be grateful to God. May her soul rest in perfect peace. Thank you. Orúkọ mi ni Olúwatósìn, but people knows me as Tosin Melody. Ọ̀gá mi ni Bọ̀dá Dáre, mo ti wà nù bá láti 2005. Èmi ni mo ṣe bàbá rẹ̀ má ṣe èèyàn nínú Ayélọ́jà, elétí gbòǹgbàròyé. Ok, Ayélọ́jà ọ̀run nílé wa o, ẹ bá jẹ́ ká ṣe rere nítorí àti sùn wá.
Káwa náà dúpẹ́ o.
Jẹ́ ká wá lọ dúpẹ́.
Hallelujah.
Hallelujah. Sọlúwa. Ẹ
Fẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ kì í jẹ́ àlùfáà tán tí máa pè lólùṣọ́ àgùntàn tàbí tán tí máa pè ní òṣìṣẹ́ Olúwa. Eléyìí látòrí Dámiláre Ògúnnúgà tí í ṣe Dáre Melody àti àwọn ọmọ ẹbí àti ará tó kù tí wọ́n ń ṣe ìfún arábìnrin tí í ṣe ìyá àti ìyàwó lórúkọ Jésù, ààbò rẹ jẹ́ kó wà lórí wọn, bí ìmíyè rẹ sí wọn, fi ìmọ́lẹ̀ rẹ bò wọ́n, káyé má yé sí wọn lára, ìjàmbá, ọ̀kùnrùn, wàhálà, ẹkún òun òṣì májò wọnú léyìí, dá wọn sí, dá wọn lálá, mímí yìí rẹ sí wọn, sọ wọ́n digi àlọ́yè. Jésù Olúwa wa. Ṣẹ̀kúrọ̀ ọ̀fẹ́ Jésù Kristo Olúwa wa. Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run. Ìdàpọ̀ ẹ̀mí mímọ́. Lẹ́yìn ikú arábìnrin wa tí í ṣe aya àti ìyá fún ẹ̀yin, ìgbàgbọ́ yín kó má ṣe bọ́ sọnù. Orin wa sọ pé mẹ́sẹ̀ wá dúró nínú ìjọ yìí, mẹ́sẹ̀ wá dúró, òsì tán mọ́lẹ̀ yìí wá ká fi hàn aráyé. Mẹ́sẹ̀ wá dúró nínú ìjọ yìí, mẹ́sẹ̀ wá dúró. Ọba tó pè yín, tó rán yín níṣẹ́, yóò fẹsẹ̀ yín múlẹ̀. Kò ní gba èṣù láàyè láti jẹ yín lérè. Ìmọ́lẹ̀ Ọlọ́run yóò mọ́ sí ọ̀nà yín. Jésù Kristi Olúwa wa.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, dádì, arán mi sí ọ lónìí, mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.